University of Ibadan ni wọ́n ti ṣètò tí àwọn kan lọ crop, tí wọ́n gbé fọ́tò.
Tí wọ́n fún ní wọ́n zoom ẹ̀ from afar, wọ́n jẹ́ kójú yẹn blur, because I am used to face cap and that person as well used face cap, and the sitting position of that guy sef, ó jọ tèmi. Nígbà wọ́n zoom ẹ̀ mọ́ra tán, àwọn tí wọ́n máa ń ṣèwádìí, mo ní kí wọ́n bá ń ṣèwádìí picture yẹn. Mo fẹ́ mọ ẹni tó wà ń bẹ̀ yẹn gangan. Number one ni pé the picture, ẹni tẹ́rí nínú picture yẹn gangan gangan tó jókòó yẹn, ẹni tó jókòó sí yẹn gangan ṣe Gumi o. That's another event táwọn kan lọ ṣe tí bọ̀bọ́ yẹn dẹ̀ jókòó bẹ́ẹ̀, àmọ́ tí wọ́n ṣe o, mi ì mọ nǹkan kan pa event yẹn o.
Aláàjì Oríyọmí ti fárígá o. Wọn láwọn ò ní gbà o, àwọn ò ní gbọ́ bẹ́ẹ̀ pé àwọn lórí ọ̀rọ̀ Gumi tẹ́ ẹ ní mo jókòó tì, ìní gbọ́, ìní gbà. Kí làlájì Oríyọmí tún sọ lórí ọ̀rọ̀ Gumi? Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu Aláàjì. Ó ti di wóró sí wóró, ó ti di wọ́ọ̀wọ́ọ̀wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní Oríyọmí jókòó ti Gumi, ṣé ọ̀bẹ ò ti bá yín dì báyìí? Ẹ lọ mú evidence yín, ẹ lọ máa pile ẹ̀ jọ lọ́kọ̀ọ̀kan, torí pé ó ṣeé ṣe kẹ́ ẹ bára yín lágòdì.
Get your evidence ready.
Ó tó di pé ń play fídíò Alhaji Oríyọmí Hamzat fún yín níbi tó ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ṣé lóòótọ́ lòun wà ń bi ìpẹ̀jẹ́wẹ̀mú tí wọ́n ṣe nínú gbọ̀ngàn University of Ibadan tí wọ́n àwọn àáfàá ilẹ̀ Yorùbá ti gbé Gumi wá, abóhùn ò sí ńbẹ̀. Ẹ gbọ́ lẹ́nu Alhaji. Ẹ̀yin náà ẹ gbàgbé nígbà tí Wálé Aburúmákù, eyín Funny Thinker, tó jáde ń jò ní, tó gbé fọ́nrán kan wá níbi tí ẹnìkan ti jókòó, ó lo face cap, ó wá wọṣọ irú aṣọ tí Alhaji Oríyọmí máa ń wọ̀ ṣètò. Ẹ̀yin tẹ́ ẹ bá máa ń gbọ́ Kọ́kọ́rọ́ Alátẹ dáadáa, tẹ́ ẹ máa ń wo Kọ́kọ́rọ́ Alátẹ live, ẹ mọ̀ pé Alhaji Oríyọmí òun náà nírú aṣọ ilé ìtọ́kùnrin náà wọ̀, irú face cap náà Alhaji Oríyọmí sì máa ń dè. Wọ́n wá gbé fọ́tò náà wá pẹ̀lú àáfàá kan tó jókòó lẹ́gbẹ̀ẹ́ Oríyọmí. Oríyọmí jókòó lẹ́gbẹ̀ẹ́ àáfàá náà, ṣùgbọ́n àáfàá tí Oríyọmí jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àáfàá náà èsì Gumi, àáfàá náà àgbà àáfàá kan nílẹ̀ Yorùbá lòun náà. Fọ́tò yìí làwọn ènìyàn wá ń gbé káàkiri pé ẹ wo Alhaji Oríyọmí tó lòun ò jókòó pẹ̀lú Gumi, ẹ wò ó pẹ̀lú àwọn àáfàá kan. Oríyọmí ti wá jáde tán, ó lóun ò ní gbà. Ìdí tóun ò sì fi ní gbà ní o, ó ní tẹ́ ẹ bá bú mi, ó ṣe déédéé ara mi. Irú èébú tẹ́ ẹ rí kẹ́ ẹ bú mi, ó ṣe déédéé ara mi, ṣùgbọ́n ọ̀rọ̀ Gumi yìí, ìní gbà, nítorí pé ọjọ́ iwájú àwọn ọmọ mi ni mò ń bẹ̀rù. Kó má lọ jẹ́ pé ńgbà táwọn ọmọ mi bá ń lọ iléèwé, wọ́n mọ̀ ní sí pé lọ́dún 2020 báyìí báyìí, bàbá rẹ̀ Oríyọmí Hamzat ó jókòó pẹ̀lú Gumi eléyìí tó ń ṣe negotiator pẹ̀lú àwọn bandits. Onítorí náà ìní gbọ́, ìní gbà. Ó ti wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ rí i pé fídíò kan tó ń trend ńgbà náà níbi tí Alhaji Oríyọmí ti ń sọ lórí rédíò gangan pé àwa náà wà ńbẹ̀, ó ṣàlàyé eléyìí náà lẹ́kùnrẹ́rẹ́. Fọ́tò, ọ̀rọ̀ fọ́tò yìí náà, ó tún ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìgbésẹ̀ wo wá ní Alhaji Oríyọmí wá lóun ń gbé fáwọn tí wọ́n bẹ̀rẹ̀ kọ́kọ́ sí post fọ́tò náà káàkiri síkànnì ayélujára? Ó ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Alhaji sọ̀rọ̀ ilẹ̀kùn, Alhaji sọ̀rọ̀ o. Ẹ̀yin tó bá ẹ wò, ẹ jẹ́ n kọ́kọ́ gbé Alhaji wọlé. Tẹ́ ẹ bá ti wá gbọ́ díẹ̀, tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ wìnrìnwìnrìn, ń wà padà wá, ń wà ṣàlàyé àwọn nǹkan tí ò yé yín lórí ọ̀rọ̀ pé ẹ ti mọ̀ yí pé àwọn kan ló wà ń di orò tó rò fi ń ké. Àwọn kan ní wọ́n fẹ́ẹ́ fi eléyìí bá a pé wọ́n ti mọ̀ pé Oríyọmí fẹ́ẹ́ di gómìnà lọ́la. Àwọn kan ní wọ́n wà ń di ẹ̀ tí wọ́n fẹ́ máa fi kinní pé tí wọ́n fẹ́ máa gbowó fáwọn ọmọ kéékèèké pé láti máa ba Alhaji Oríyọmí jẹ́. Ẹ wo, mò ń bọ̀ ná, ẹ já gbọ́rọ̀ lẹ́nu Alhaji Oríyọmí. Ẹ má lọ bí ẹ subscribe sórí YouTube channel Gist TV ló balẹ̀ wá, ibi tí a ti máa ń pẹ̀ pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ níkànnì ayélujára.
Ìní gbọ́ o. Tẹ́ ẹ bá bẹ̀ mí lórí ìyẹn, mi ì ní gbà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mú evidence wọn jáde tásìkò bá tó. Ẹ má sọ pé mo fọlọ́pàá gbéyàn lórí wọn, pé ọ̀pọ̀lọpọ̀ ebú ni wọ́n ti bú mi, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ. Mi ní act on that. Ọ̀rọ̀ Gumi, I will act on it. Mo ti serve, mo ti pay due mi, mo ti serve community mi, mo ti serve nation mi, mo ti serve state mi beyond, in fact beyond normal. Mo ti put life mi on the line láti serve masses. DSS gbé mi nítorí pé mo ń jà fún pé ìjọba ò san salary. Ah, wọ́n ti lé ẹ̀mí mi kiri nítorí àwọn tí ó jẹ́ pé gbà tí wọ́n bọ́ kúrò nínú ìṣòro yẹn, wọn àmọ́ lé mi, wọn àrántí mi. Mo lẹ̀ tún ṣe lọ. Àsìkò ilẹ̀ yìí wá ń relate mi Oríyọmí Hamzat mọ́ Gumi. Gbogbo ẹni tó bá sọ, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, kó lè dá yín lójú.
Evidence yẹn kan mú wá kémi náà lè dákẹ́ pé lóòótọ́ ni mo wà pẹ̀lú Gumi. Bó mo ṣe wá wà pẹ̀lú Gumi, kí wọ́n mẹ́rin yẹn jáde lọ́dọ̀ ẹ̀ tí yóò béèrè ẹ̀rí lọ́wọ́ wọn. Ṣé mo pé ìyẹn gan làwọn ọmọ tèmi náà fi rìn tí wọ́n yàn lọ́jọ́ ọ̀la? University of Ibadan ni wọ́n ti ṣètò tí àwọn kan lọ crop, tí wọ́n gbé fọ́tò tí wọ́n fún ní wọ́n zoom ẹ̀ from afar, wọ́n jẹ́ kójú yẹn blur because I am used to face cap and that person as well used face cap, and the sitting position of that guy sef, ó jọ tèmi. Nígbà wọ́n zoom ẹ̀ mọ́ra tán, àwọn tí wọ́n máa ń ṣèwádìí, mo ní kí wọ́n bá ń ṣèwádìí picture yẹn. Mo fẹ́ mẹni tó wà níbẹ̀ yẹn gangan. Number one ni pé the picture, ẹni tẹ́rí nínú picture yẹn gangan gangan tó jókòó yẹn, ẹni tó jókòó sí yẹn gan ṣe Gumi o. That's another event táwọn kan lọ ṣe tí bọ̀bọ̀ yẹn dẹ̀ jókòó bẹ́ẹ̀, àmọ́ tí wọ́n ṣe o, ìmọ̀ kankan pa event yẹn o. Òun ni wọ́n gbé wá tí wọ́n wá crop picture yẹn, tí wọ́n pe bọ̀bọ̀ yẹn tó dé cap, tí wọ́n pè lórí Yomi Hamzat, tí wọ́n wá lé mi Oríyọmí jókòó pẹ̀lú Gumi. Níjọ́ mo ti dáyé tí mi rí Gumi rí. Number one náà, àwọn tó máa criticize Gumi, àwa lélẹ̀. I'm a broadcaster, for crying out loud. I'm a broadcaster, professional broadcaster, not just broadcaster. I'm even a media executive, one of the media executives to reckon with in southwestern part of the country. Mo jẹ́ kan nínú wọn.
Mo rò pé ẹ̀yin náà ti gbọ́ àwọn àlàyé tí Alhaji Oríyọmí sọ. Ó tún wá sọ àwọn nǹkan kan bẹ̀. Ẹ jẹ́ n sáré yànnà náà kí n parí ètò, kí n wá mú mi wá fún yín. Alhaji Oríyọmí ó sọ̀rọ̀ nípa ohun tó sọ lórí rédíò pé àwa náà wà ń bẹ̀. Ó wá ṣàlàyé, ó ní àwa náà wà ń bẹ̀ tí mo sọ ni pé nígbà tó dọ̀ àárọ̀ ọjọ́ tí wọ́n fẹ́ ṣe prógráàmù náà, tí mo ráwọn èèyàn mi lágídìgbò tí wọ́n ń kó OB material wa, èèyàn outside broadcasting material wa, tí wọ́n ń kó sínú àgídìgbò fan, èèyàn àgídìgbò mọ́tò tí ẹni mo wá bí wọ́n níbo lẹ̀ ń lọ, wọ́n láwọn ń lọ sínú gbọ̀ngàn UI, pé àwọn àáfàá fẹ́ ṣe prógráàmù kan bẹ́ẹ̀, pé wọ́n sì ti sanwó fáwọn, àwọn marketing department ni wọ́n ti sanwó fáwọn. Ó lóun ní à láyọ̀ lẹ́ lọ, láyọ̀ lẹ́ dé. Ó ní tóun sọ fún wọn nù, wọ́n sì lọ. Òun ò mọ nǹkan kan pa ẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀ nìkan nínú àwọn ọmọọṣẹ́ òun ó wá pè òun, ó ní, "Aláàjì, mo mọ̀ rí nǹkan kan bí tó mọ̀ yà mí lẹ́nu." Ó ní, "Kí ló rí?" Ǹjẹ́ lẹ́ẹ̀ jẹ́ mọ̀ pé àáfàá àgbà tí wọ́n ń pè ní àáfàá Gumi tó máa ń lọ́ọ̀dọ̀ àwọn bandit, tó máa ń bá wọn sọ̀rọ̀, tó jẹ́ pé òun ló gbọ́ èdè àwọn bandit yìí, ó mọ̀ wá ń bì. Ó ló ní, "À, Gumi wà ń bẹ̀ òun, Ọlọ́run sọ yín dé o," torí pé òun gan ẹ̀rù gan bà òun bóun ṣe gbọ́ orúkọ Gumi. Ó lóun ò tiẹ̀ mọ̀ nǹkan kan pé wọ́n fẹ́ gbé Gumi wá tàbí wọn ò gbé Gumi wá. Ó ní lẹ́yìn ìgbà náà táwọn ọmọọṣẹ́ òun wá dé, tó wá dàárọ̀ ọjọ́ kejì tóun wà lórí ètò Sókànmí, lòun wá bẹ̀rẹ̀ sí í rí i pé ní fọ́tò wá ń káàkiri pé wọ́n ní wọ́n gbé Gumi wá látòkè òkun, àwọn àáfàá kan, àwọn kinní kan. Ó ní ìdí tóun fi wá sọ pé àwa náà wà níbẹ̀ ni pé wọ́n sanwó fún àwọn gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn láti wá cover nǹkan tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn tó sì lọ, àwọn tó jẹ́ àwọn ọmọọṣẹ́ òun ni wọ́n lọ síbẹ̀, ni wọ́n lọ cover event náà. Ó ní pé òun gangan as a person, òun ò yọjú síbi gbọ̀ngàn tí wọ́n ti ń ṣe program náà. Ó ní ibi táwọn èèyàn bá ti rí fọ́tò tí wọ́n ń gbé káàkiri, ó ní wọ́n sọ. Ó ní pé torí pé òun Oríyọmí Hamzat, òun kọ́ lòun wà nínú fọ́tò, òun tiẹ̀ fẹ́ mọ ẹni tó wà nínú fọ́tò yẹn gangan, torí pé wọ́n wá zoom ẹ̀, ó blur, kò jẹ́ kí wọ́n rí i pé kì í ṣe Oríyọmí Hamzat lẹ́ni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ àáfàá tó ti jókòó. Wàhálà ti ṣẹlẹ̀ láàrin Oríyọmí Hamzat, àwọn tí wọ́n ń gbèròyìn òfegè káàkiri.